Ṣọwọ́ pátá ṣá.
Rárá o.
Ah, tó bá wà yọ tó wẹ̀ nìkan.
Mo wà ní òun nìyẹn.
Ah, a kì í rídìí òkú o, a kì í rídìí ọ̀sà, èèyàn kò rídìí ọmọ ní gèlègèlè. Àwọn ọlọ́kùn kò sọ báyìí, ó ní sí òun lágbára Ọlọ́run, kò sí kan tó máa ṣe. Bàbá, ẹ dìímú, ẹ dìímú o, ẹ dìímú.
Wọ́n ní wọn wòye ládùúgbò yìí náà. Nǹkan tí ń ṣe ọmọ yìí tó ń fẹ́ pàṣẹ mi lọ́rùn ni ó ló ń wùwà báyìí.
Wọ́n máa bù yín jẹ́ o.
Wọ́n ọ Wọ́n bàtà rẹ̀.
Ẹ máa yanjú ẹ. Ẹ máa yanjú ẹ.
Wọ́n máa yanjú kí wọ́n bẹ́bí yẹn gbọ́ bẹ́bí kọ́ mo fún wọn tèmi jọ pé ìfẹ́ yẹn jẹ́ náà ni wọ́n tèmi jọ ẹ ìfẹ́ rẹ̀ ẹ ara ẹsẹ̀ ń bẹ̀rẹ̀ ni ọkọ mi ní àwọn èsì ìyàgbé ìfẹ́.
Ẹgbẹ́ sáàbì tún jáde. Bàbá, tá a bá fọ gbùdùgbùdù máa fagbó o. Ẹgbẹ́ sáàbì tún jáde náà. Ṣé kọ́ lọ́pọ̀ máa wá mi káàkiri ni? Báwo lọmọ ṣe máa gbé owó lówó lọ? Ẹ lè máa fi sábẹ́ yín, ẹ lè gbé jáde fún mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò ó, tá a bá fa gbùdùgbùdù afagbó o. Torí tó lọ́pọ̀ bá fi lè dé sí ṣọ́ọ̀bù mi, tó wá embarrass mi, ṣe pé personality mi tí mo ti.